Today is actually the exhibition, cinema release date, showcase of Iyalode. So you know what that means. We're doing Iyalode, she's here. So it's just like two things. So I was happy. So I had to leave my own. If you guys notice, I came, but mo rí pé àwọn èèyàn tí dé, I went back there. And I'm so happy. I'm so proud of Ẹyinjú, where are you? Come here. Am I not? I'm a prophet, but I want to say some things into your life today because you've made me happy. You've made me proud. But that's the honest truth. Because you know why? A lot of times we are always very scared láti múyàn mọ́ra. Because tẹ́ bá ti tap nǹkan tí ẹ fẹ́ tap though, most of you, you leave us and you start saying things that you're not supposed to say. Trust me, I know today I introduced my boss to everybody, Auntie Bukky Wright. You think she has not hurt me? She has hurt me in ways. I've hurt her in ways. She had told me, "Mama," and I've apologized. She has apologized to me. Ẹyinjú, ò ní jábọ́. Ìbànújẹ́ ò ní débẹ̀. Ò ní báráyé fọwọ́ tì. Tó ń bá bọ́ bàtà sẹ́nu ọ̀nà ẹ, wọ́n wá kí ẹ pé ìwà àtọkọ ẹ bímọ ni. Wọ́n wá kí ẹ pé ẹ lówó ni. Wọn ò ní bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà ẹ. Wàá ga nínú iṣẹ́ fíìmù, wàá ga, wàá lókìkí, wàá lọ́lá. Wojú mi, wàá ga jù mí lọ, wàá lọ́lá jù mí lọ. Tí n bá ṣe fẹ́ kó rí fún àwọn ọmọ tí mo bí, bẹ́ẹ̀ ni kó rí fún ẹ. Ò ní ṣorí burúkú, ọkọ ẹ ò wá ní ṣòfò, ọkọ ẹ ò ní kú mọ́ ẹ lórí. Wàá bímọ, ọmọ á yè, ọkọ á yè, ìwọ náà wà ní kú mọ́kọ lórí. Kékeré ló ṣe yìí, ó sì máa ṣe premiere ní IMAX, wàá ṣe cinema film, wàá ṣe Netflix, wàá ṣe Prime. Aráyé máa bẹ́ẹ̀ dunnú, ò ní jábọ́. Bó ṣe ń pọ́n mi lé, aráyé máa máa pọ́n ẹ lé. Ò ní tẹ́, ò ní tẹ́ ní tìkà lágbára lọ́wọ́ Ọlọ́run. Bí mo ṣe máa ń ṣẹ̀ ẹ́ tó máa sọ fún mi pé, "Mama, ẹ ṣẹ̀ mí," and I will apologize to you. Ìwọ náà máa ṣẹ̀ mí, màá tún apologize. Bó o jíjọ́ kan rí pé kó wò báyìí pé orí social media ló ti fẹ́ belittle mi, aráyé ò ní belittle ẹ̀. Ìwọ náà máa rọ ọmọ pè ránṣẹ́, wàá ráwọn tó máa nífẹ̀ẹ́ tán máa pọ́n ẹ lé. Bí mo ṣe ń pọ́n ìyá mi lé, Bukky Wright, tó ṣe ń pọ́n mi lé, ẹ̀mí mímọ́ máa pọ́n ẹ lé, aráyé á pọ́n ẹ lé, ọ̀run á wá gbé ẹ lékè. Ìwọ àtọkọ ẹ máa ṣoríire. Ìràwọ̀ ọkọ ẹ ti ń tàn, ó ti ń kọrin, kò ní kọrin àrò, ìbànújẹ́ ò ní dé bá. Ìràwọ̀ ẹ máa tàn ju bó ṣe rò lọ. Ìgbà tó wá dénú ilé ayé, ẹ̀yin méjèèjì ẹ̀ ní báráyé fọwọ́ tì. Ìràwọ̀ yín ó máa máa ràn kan ni. Ìyẹ́ ò wà ní fojú sunkún ẹ̀, èmi náà ò ní fojú sunkún ẹ̀, èmi náà ò ní fojú sunkún àwọn ọmọ gbogbo yín tẹ wá wà bí. God bless you for coming. Thank you for supporting. I love you so much, Ẹyinjú. You're such. It wasn't easy, but I had to just come because I had an event today. Thank you, guys.